Adúpẹ́ fún Ọlọ́run, àlékún ìkẹ́ àti ìgẹ̀ kọ́lọ́n kó bá wa ṣe fún Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam àtàwọn ará ilé rẹ̀ àtàwọn sọ̀hábà rẹ̀, kọ́lọ́n kó ṣe dáadáa fún ẹnì kọ̀ọ̀kan wa. Ọ̀rọ̀ wa tá ń gbéyẹ̀wò lénìí, ọ̀rọ̀ nípa àwọn ọ̀dọ́ ni. Báwo la ṣe fẹ́ mójútó àwọn ọ̀dọ́ táwọn ọ̀dọ́ fi lè dá dúró, táwọn ọ̀dọ́ fi di ẹni tí ó wúlò láwùjọ, tí wọn ò fi ní dàgbà sínú òṣì, tí ò ní jẹ́ kó sì ni wọ́n fi lo ayé wọn. Ọ̀rọ̀ bá ṣe níṣẹ́ gidi lọ́wọ́ tá a fi wọ owó halal ó là ń bára wa sọ bí ọ̀sẹ̀ 2 sẹ́yìn. Inú táwa gbọ́dọ̀ mójútó òun náà ni àwọn ọ̀dọ́ yìí. Bó la ṣe mójútó wọn tọ́rọ ọ̀dọ́ fi lè ṣiṣẹ́ tí wọ́n fi rówó tí wọ́n fi ní máa jẹ haram. Àwọn ọ̀dọ́, àwọn lọ́jọ́ iwájú Nàìjíríà, àwọn lọ́jọ́ iwájú àlìhùmà yìí. Táwọn ọ̀dọ́ wa ò bá dúró déédéé, ọjọ́ iwájú ìlú yìí kò lè dá o. Ọjọ́ iwájú ìlú yìí ò lè dá o. Táwọn ọ̀dọ́ wa ò bá dúró déédéé, ọkàn wo ní balẹ̀ nínú ìlú o. Torí gbogbo àwọn aburú tá à ń gbúrò láwùjọ tí ń ṣẹlẹ̀ sí wa láwùjọ, ọkàn tí ò balẹ̀, àwọn ọ̀dọ́ ni wọ́n ń fa o. Àwọn ọ̀dọ́ tó ń ti àyàkúyà, àwọn ni wọ́n ń dà lóru o. Àwọn ni wọ́n ń balẹ̀ jẹ́ o. Bówò láṣẹ wá rí àwọn ọ̀dọ́ yìí tó jẹ́ pé àwọn lórí wọ́n rọ̀ náà tí wọ́n máa fi jẹ, wọ́n rọ̀ náà tí wọ́n gbà fi mu, tí wọn ò fi ní ya ọ̀lẹ, tí wọn ò sí ní di ẹni tí ò ní níṣẹ́ lọ́wọ́, ẹni tí ò ní ní kan ṣe láwùjọ. A ti ń sọ̀rọ̀ nípa kíyàn ní owó halali nínú Al-Qur'an al-Karim. Ọlọ́run ní alladhina kafaru yunfiquna amwalahum liyasuddu an sabilillah. Àwọn kèfèrí, owó tí wọ́n, ẹ̀rí bí wọ́n ti ń ná ni, tí wọ́n fi ń dí àwọn èèyàn lọ́nà tí wọ́n ò rí ojú ọ̀nà Islam, tí wọ́n ò rójú ọ̀nà Ọlọ́run. Kèfèrí ó máa náwó rẹ̀ náà ni láti fi gbé ọ̀nà èṣù tí wọ́n wà, láti fi gbé lárugẹ. Wọ́n náwó wọn láti fi sọ mùsùlùmí, láti fi wọ́n sọ di kèfèrí. Àbí bẹ́ẹ̀ kọ́ ni? Ọ̀gọ̀ọ̀rọ̀ mùsùlùmí ló ti di kèfèrí nítorí ó sì àwọn kèfèrí ń fi owó pè wọ́n nígbà tí mọ́ni tí wọ́n náà lẹ. Bóò làwa náà ṣe wá ní wá owó, káwa náà fi owó ká fi bora wa láṣìírí, ká sì fi bo ọmọ ìyá wa, ká fi bò wọ́n láṣìírí, kó má di pé ó sì ni ó sọ wọ́n, ni ó lé wọn lọ síbi tí ò yẹ kí wọ́n lọ, kó má jẹ́ kó sì ni ó sọ wọ́n di kèfèrí. Àwọn kèfèrí tá bá bẹ̀rẹ̀ sí ní kọ́ ilé ìjọsìn wọn nígbà míì, láàrin oṣù kan, láàrin oṣù 2, láàrin ọdún kan, ó sì parí ilé ìjọsìn ńláńlá. Àìmọye mọ́sálásí mi agbọ́njúbà ni wọ́n ìparí èdè ní. Mọ́sálásí mi ti ń bẹ ọdún 10, 20 years, wọ́n sì ń gbà fi sabilillah ìwọ̀n orí kọ́. Torí òṣì, nítorí òṣì tí bá ṣe mọ́ wá bá lọ náà nìyẹn. Abu Hurairah radiyallahu anhu, nínú àwọn sàábí tí wọ́n nímọ̀ púpọ̀ nínú àwọn sàábí ànábì sallallahu alaihi wasallam, ó láwọn tálíkà wọ́n lọ bá ànábì ìjọ kan, wọ́n ní rí ànábì, àwọn olówó gbogbo láàdá ni wọ́n ti kó lọ tán, wọ́n ti dé ipò ńláńlá níwájú Ọlọ́run, kódà wọ́n ti ra àlìjẹ́nà fúnra wọn pẹ̀lú owó wọn, wọ́n ti fi owó wọn, wọ́n ti fi ra àlìjẹ́nà fúnra wọn. Ànábì ní ntẹ́ ń sọ òye mi. Wọ́n ní yusalluna kama nusalli, àwọn olówó wọ́n ń kírun báwa tálíkà náà ti ń kírun. Wa yatasaddaqun, amin, wa yasumun kama nasum, wọ́n ń gbáwẹ̀ báwa náà ti ń gbáwẹ̀. Wa yatasaddaqun, àwọn ńlá jẹsẹ́kù, wọ́n lówó tí wọ́n lè fi tọrẹ àánú, tí wọ́n lè fi yọ zakat, tí wọ́n lè fi ṣe gbogbo nǹkan tó dáa fáwọn ènìyàn. Wala natasaddaq, ń bọ̀lá owó tìrí àwọn olówó. Wa yutikun, wọ́n ń fi owó wọn, wọ́n fi ń ra ẹrú, wọ́n ń sọ ẹrú dọmọlúàbí, wọ́n ń lọ sí ájì, wọ́n ń ṣe umura. Àwọn òní àkú olójú kan. Anabi sallallahu alaihi wasallam, Anabi ni màá kọ́ yín náà ní nǹkankan tí ẹni tí ń kọ́ yín, tí ẹ bá ti bẹ̀rẹ̀ sí ní ṣe, gbogbo àwọn tó ti jù yín lọ, tó ti fowó wọn jù yín lọ, ẹ bá wọn. Ṣe àwọn tó ń bọ̀ lẹ́yìn yín, àwọn ò ní bá yín, ẹ̀yin lẹ́wàá lóye jù láàrin àwọn ènìyàn. Àfẹn tó bá gbọ́ ní tí mo fẹ́ kọ́ yín tó náà wá bẹ̀rẹ̀ sí ní ṣe lókun. Anabi sáwò, Anabi ní tẹ́ bá ti kírun tán, gbogbo orun ọ̀ranyàn, ẹ ṣe subhanallah 33, Alhamdulillah 33, Allahu akbar 33. Eléyìí ni inú wọn dùn, gbogbo wọn dìde, ah, Alhamdulillah. Lẹ́yìn inú kọ̀ọ̀kan subhanallah 33, Alhamdulillah 33, Allahu akbar 33. Kò pẹ́ tó tó padà wá bá Nabi sallallahu alaihi wasallam, Nabi sami'a ikhwanuna ahlu duthuri bima fa'alna. Àwọn ọmọ ẹ̀yà wa, àwọn olówó, wọ́n ti gbọ́n tó kọ́ wa, wọ́n ti bẹ̀rẹ̀ sí ní ṣe o. Ah, Ànábì ní dhalika fadlullahi yu'tihi man yasha, èmi ò ní tí ń wá ṣe o.
Ọlọ́ọ̀lọ́run ló fún wọn yẹn. Ẹni tó bá sì wọ Ọlọ́run ní máa ń fún. Èmi ò ní nǹkan mi tí mo lè fi ṣàánú yín o, àfi kẹ́ lọ lè ṣàánú ara yín lókù. Dáná bí n sọ fún wọn. Tẹ́yìn náà bá fẹ́ di ipò tẹ́ ẹ̀rọ pé wọ́n ti dé yẹn, wọ́n ti débẹ̀ lóòótọ́ pẹ̀lú owó wọn, wọ́n fa owó wọn, wọ́n ti fura àlìjẹ́nnà, wọ́n fi owó wọn, wọ́n ti dépò ńláńlá wájú Ọlọ́run. Ẹ̀yin náà ẹ jẹ́ lọ lè wá owó, ẹ jẹ́ lọ lè wá owó, ẹ lọ ṣiṣẹ́ kẹ́ ẹ lọ wá owó. Àwọn tálíkà náà kóra àwọn jọ ń pè bó làwọn ti wá sọ̀rọ̀ wa báyìí, kò tí bẹ́ẹ̀ sì sọ̀rọ̀ yín, ẹ lọ lè wá bẹ́ẹ̀ sì bọ́ra yín kú ní òsì ni. Tánàbí bá ní nǹkan míì ni yóò fún wọn níjọ́ náà. Gbogbo wa tó bá ní wọ́n fún wọn níṣẹ́ kan tó wà máa fà tí wà fi súnmọ́ lọ, tí èsì lànà nábì, tí èsì ń tànàbì fún wa, ó kàn ń wé sí táìmù ààrẹ lásán ni. Gbogbo nǹkan Ànábì ti sọ fún wa sallallahu alaihi wasallam. Bọ́rọ̀ owó ṣiṣẹ́ pàtàkì tó nìyẹn o. Àwọn sàábé gan wọ́n mọ ipò kéèyàn lówó, wọ́n mọ̀. Láwọn sàábé tó yẹ pé àwọn ni wọ́n jẹ́ aṣáájú wa nínú ẹ̀sìn yìí, tó jẹ́ pé wòlíì Ọlọ́run ni wọ́n, wọ́n mọ pàtàkì kéèyàn lówó, lówó aláàlí. Wọ́n jókòó tẹ́tẹ́lẹ́ o. Ẹ̀yin ọ̀dọ́, ẹ̀yin náà lọ́jọ́ iwájú ìlú yìí, ẹ̀yin láti ọkọ̀ múra síra yín ná. Ẹ̀yin lẹ́gbẹ̀rún ọkọ̀ múra síra yín. Yín tẹ́ fi múra síra yín nǹkan mẹ́rin ni. Alákọ̀ọ́kọ́ ń bẹ, ẹ lọ lè wá ìmọ̀, ẹ lọ kọ́ ẹ̀kọ́. Gbogbo tí ó bá gbà ní kẹ́ ẹ fún, ẹ rí pé ẹ lẹ́kọ̀ọ́. Ẹ̀yin òbí, gbogbo tó bá gbà ní kẹ́ ẹ fún, ẹ rí pé àwọn ọmọ yín kàwé, wọ́n sì kéwú. Èyí tí ò bá lè kàwé, tí ò kéwú, ẹ jẹ́ ó kọ́ṣẹ́. Ẹ jẹ́ ó kọ́ṣẹ́. Sọgbọ́n wa gbọ́dọ̀ ní ma. Èyàn gbọ́dọ̀ ní nǹkan kan téèyàn ó máa ṣe lọ́wọ́, téèyàn ó máa ṣe ni. Wọ́n lọ́wọ́ tó dilẹ̀ lè sú bẹ̀ lọ́wọ́ ẹ̀. Ọwọ́ tó dilẹ̀ lè sú bẹ̀ lọ́wọ́ ẹ̀. Gbogbo ẹ̀yin ọ̀dọ́, ẹ lọ kàwé, ẹ kà á kẹ́ ẹ sì ká débi tó nítumọ̀. Ẹ mọ̀ ní iṣẹ́ wo ni a fi ṣe? Ẹ kà, ọjọ́ iwájú ń bọ̀, opportunity ń bọ̀. Opportunity bá dé, tí ò bá báwé lọ́wọ́ rẹ, tí ò bẹ́kọ̀ lára rẹ, yóò kò ní jẹ́ tiẹ̀, yóò jẹ́ tẹlòmíì náà ní. Tí a wá rí tán bá lè kí yẹn kẹ́kọ̀ọ́ ní Islam, ẹ̀kọ́ pín sí mẹ́ta. Ẹ̀kọ́ àkọ́kọ́, ó lè lẹ́kọ́ ìntọ́lọ̀ nítorí ẹ̀dá mi sáyé. Sẹ̀mọ̀pọ́lọ̀ sálò dá wa, àwa ká dára wa. Ó sì fi wá síbi nígbà tó wù, yóò sì tún wá mú wa kó ń bí nígbà tó bá wù. Àsìkò tá a lò láyé òun, tọ́fọ́lọ́n fi wá síbẹ̀ yẹn, ó ní tí ń béèrè lọ́wọ́ wa o. Òun náà ni ká sin òun, ká sì fi ayé wa, ká fi wá àlìjánnà, torí pé ọ̀run là á gbé lọ. Ibi tá a wá yìí, àìdébi à ń lọ inú ìyàjò ni wa. Ẹ̀kọ́ bíyàn tí máa ṣẹ̀sìn, ẹ̀kọ́ Al-Qur'an, ẹ̀kọ́ ìbáadà, ẹ̀kọ́ ìrun, kí ni máa ń wí tíyàn bá rúkú, kí ni máa ń wí tíyàn bá forí kanlẹ̀, kí ni túmọ̀ àtáyá, kí ni túmọ̀ fátíà, bóòlù àṣẹ, kí ló bàrún jẹ́, gbogbo ẹ̀kọ́ tó bá ní ṣe pẹ̀lú ìrun, ẹ̀kọ́ àkọ́kọ́ tó gbúdọ̀ mọ́mọ́ nìyẹn. Ẹlẹ́ẹ̀kejì ẹ̀kọ́ tí Islam kọ́ wa tó fẹ́ ká mójútó, òun náà ni ẹ̀kọ́ bá ti wówó. Ńlá ń sọ bí ó ṣe méjì sẹ́yìn la fi ń sọ̀rọ̀ bá ti máa wówó. Ẹ̀kọ́ kíyàn wá owó kò níṣẹ́ gidi lọ́wọ́ tó fi ní tọrọ jẹ, torí Islam ò fẹ́ ká tọrọ jẹ. O sì gbọ́dọ̀ jẹ́ tí ó máa wojú àwọn èèyàn kó tó jẹ. Ó gbọ́dọ̀ lè mójútó ra rẹ ni, kó tọ́jú ìyàwó rẹ, kó tọ́jú àwọn ọmọ rẹ, kó tọ́jú àwọn òbí rẹ, kó tọ́jú àwọn ọmọ ìyá rẹ, kó tún wá lájẹsẹ́kù tí wàá lè fi tọ́jú mẹ̀kúnnù. Bí Islam ṣe fẹ́ kárí nìyẹn. Ẹ̀kọ́ bí yóò ti lówó, ẹ̀kọ́ bí yóò ti ṣiṣẹ́ lówó, ẹ̀kọ́ kejì nìyẹn. Ẹ̀kọ́ ẹlẹ́ẹ̀kẹta, ẹ̀kọ́ bá ti gbáyé. Torí pẹ̀lú mi lówó gan, kò mọ̀ bí yẹn ti máa ná. Ẹ̀kọ́ bí yẹn ti máa gbáyé, ẹ̀kọ́ ẹlẹ́ẹ̀kẹta nù. Tọ̀wárí ẹ̀kọ́ tẹ́lẹ̀kejì yẹn tó jẹ́ kọ́ bá ti wówó, ó lè jẹ́ pé ó kọ́ nílé ìwé, ó lè jẹ́ pé ibi iṣẹ́ ni wọ́n ti kọ́ títí ẹ̀. Gbogbo ibi tó bá ti, gbogbo tá máa ń pè lẹ́kọ̀ọ́ lọ lè wà. Ẹ̀kọ́ òwe ni ó, ẹ̀kọ́ kéwú ni ó, ẹ̀kọ́ ìkọ́ṣẹ́ ni ó, kó o níṣẹ́ lọ́wọ́, ó gbúdọ̀ ní kankan tí wọ́n náà lè ṣe. Ẹlẹ́ẹ̀kejì, òun náà wá ní pé ṣe ríjọba wa ní Nàìjíríà, kò sí bá a ṣe ń complain tó, àwọn dáadáa kan bẹ tí ń ṣẹlẹ̀ lọ́dọ̀ látọ̀dọ̀ ìjọba o. Omi lè pọ̀jù ọkà lọ o. Ìjọba láwọn nǹkan dáadáa tí wọ́n ń ṣe o, ẹjá ṣèwádìí o. Wọ́n láwọn nǹkan tí wọ́n gbé kalẹ̀ ní program oríṣiríṣi tán gbé kalẹ̀ tí wọ́n fi ran ọ̀dọ́ lọ́wọ́, tí wọ́n fi empower ọ̀dọ́, ẹjá lọ lè béèrè, ẹjá ṣèwádìí nípa rẹ̀. Àwọn kèfèrí, ọ̀pọ̀lọpọ̀ àwọn ìtìjọba gbé kalẹ̀ yìí, wọ́n ti ń jẹ àǹfààní rẹ̀ o. Táwọn ò máa ń pa rẹ̀, yóò pa tiẹ̀ wá jẹ àǹfààní rẹ̀. Ẹ dákun, àwa imam, ẹjá ṣèwádìí nípa àwọn kìíní, ká jẹ́ káwọn tí wọ́n ń kírun lẹ́yìn wa mọ̀ nípa rẹ̀. Àwọn Islamic organizations, ẹjá mọ̀ nípa àwọn economic empowerment schemes and programs tíjọba ní, ká fi kọ́ àwọn ọ̀dọ́ wa, ká fi kọ́ wọn lẹ́kọ̀ọ́ kún àwọn náà ṣe kíni kan jàǹfààní rẹ̀.
Ara rẹ̀ ní student loan, ara rẹ̀ ní student loan. Àwọn scholarship opportunities tó bá wà, ẹ ṣèwádìí nípa rẹ̀, ẹ má dákẹ́ o. Ẹlẹ́ẹ̀kẹta, òun náà ni pé ẹ lè upgrade ara yín. Ìwọ tó bá mọ̀ nípa bí yẹn ti máa ń lo fóònù ní ìtàn pé digital literacy, bí yẹn fi máa lo internet, bí yẹn fi máa lo fóònù láti fi wá owó, láti fi ṣe ẹni láǹfààní, ẹ lọ wá mọ̀ nípa rẹ̀. Business ti kọjá bọ́n ti ń ṣe níjọ́un, wọn náà gbọ́dọ̀ ó gbọ́dọ̀ yí gẹ́gẹ́ bí jà ti yí ni, mọ̀ nípa rẹ̀. Ẹlẹ́ẹ̀kẹrin, òun náà wá ní wá sọ́ra rẹ̀ o, wá ara rẹ̀ ní sọ́ra àwọn nǹkan tó lè ṣe àkóbá fún ẹ, tó lè sọ di olòṣì, tó jẹ́ pé tó tòṣì báyìí tó ní gbérí mọ́. Àwọn kankan bẹ àfi kó sọ́ra fún o. Kí ni nǹkan náà? Láàrẹ̀ o ní kó máa lo fóònù rẹ̀ kó máa fi yá owó. Ọ̀pọ̀lọpọ̀ àwọn loan apps yẹn, àdánwò ni wọ́n o, èṣù náà rán sí yín o. Ẹ má yáwó lórí loan apps o, tẹ́ bá fẹ́ kó bára yín. Owó rìbá ni o. Èyí sì yáwó rìbá kí yẹn má ṣẹ̀sín. Ọ̀pọ̀lọpọ̀ àwọn tó ń jẹ́ rìbá, wọ́n yáwó rìbá, wọ́n máa ń ṣẹ̀sín káyìn ni, wọ́n máa ń dójú tì wọ́n káyìn ni. Bẹ́ẹ̀ náà ni má lo fóònù rẹ láti máa fi wo ìwòkuwò, má fi wo ìwòkuwò, má fi fóònù rẹ má fi máa ta tẹ́tẹ́ tẹ́tẹ́. Gbogbo àwọn tẹ́tẹ́ tẹ́ ń tán máa ń ta lórí rẹ yẹn, ó ti sọ ẹlòmíì di olòṣì, ó ti sọ ẹlòmíì di olòṣì. Lára tó lè ṣe àkóbá fún ẹ tó jẹ́ pé o lè ṣubú tó ní gbérí má, òní kò máa ṣe sìná. Àwọn obìnrin lè kó bẹ́ẹ̀, ọ̀pọ̀lọpọ̀ wọn náà ń sóògùn nísìn, wọn fi gbowó lọ́wọ́ ẹ tó ní lè fi wọ́n lẹ̀, owó sì ṣàgbákò látara wọn ni. Má bá wọn ṣe sìná rárá, má bá wọn ṣe sìná. Tó o bá tó yàwó fẹ́, òní kò kẹnu sóbìnrin. Bákan náà òní drugs, má bá wọn mú kú mu o. Èmi ni àìsí ni kíní kan ni, gbogbo orúkọ tó máa wulẹ̀ máa pè, má bá wọn mú o. Àwọn ọ̀rẹ́ gidi sì ni kó máa bá rìn. Gbogbo ọ̀rẹ́ tí ò bá ti ní láárí, ọ̀rẹ́ tí ò ka Ọlọ́run kún kankan, kò gbọdọ̀ jọ́ rẹ̀ o. Nusratul Kahf tá a lè má kà ní gbogbo ọjọ́ jimá, àyà 28 ń bẹ, Ọlọ́ni wala tuti' man aghfalna qalbahu an dhikrina. Gbogbo ẹni tó jẹ́ pé ọkàn títí ẹ̀ kò sí bí ọ̀rọ̀ Ọlọ́run, ẹ lè sọ̀rọ̀ kó máa bọ̀ Ọlọ́run ò fẹ́ nǹkan báyìí, bọ̀ Islam ò fẹ́, bọ̀ Mùsùlùmí ni wá, kò sí tó kàn pẹ̀lú Ọlọ́run. Má fi sọ̀rọ̀ rẹ o. Wattaba'a hawa, gbogbo ẹni tí máa ń tẹ̀lé fẹ́ inú rẹ̀, bí ti ń ṣe sìná, yóò máa kóbìnrin káàkiri, ní ti ń ta tẹ́tẹ́, ní mutí, ní ń parọ́, ní ṣe. Wattaba'a hawa wa kana amruhu furta. Ẹni tó jẹ́ pé ìkọjá àlà ní fi ń lo ayé rẹ̀, ìnákùná, ìṣekúṣe, ìwàkiwà, ìjẹkújẹ ní fi ń lo ayé rẹ̀. Má fi sọ̀rọ̀ rẹ̀ o. Ọlọ́run ló sọ bẹ́ẹ̀ o. Ọ̀rẹ́ rẹ̀, àwọn tó bá fi sí ọ̀rẹ́, wọ́n lè sọ ọ́ di eléré ire. Bẹ́ẹ̀ náà sì ni tó bá fi àwọn èèyàn burúkú sí ọ̀rẹ́, wọ́n lè ba titi ẹ jẹ́. Kọ́lọ̀ má ba tiwa jẹ́ o. Ẹ̀yin ọ̀dọ́, ẹ múra síra yín. Ẹlẹ́ẹ̀kejì náà wà ní ìjọba. Ìjọba wa, arọ̀yìn education wa iye bá wa improve ẹ̀. Curriculum tá a ti ń lò láti bí ọdún mélòó kan sẹ́yìn, 50 years sẹ́yìn, kò yẹ kó ń jẹ́ pé láti máa lò lé ní. Ó yẹ kẹ́ ti improve ẹ̀. Kí lẹ̀ ń ṣe, ẹ̀yin tẹ́ wá ń di ọ̀rọ̀ ìwé? Ayé ń yí padà, ẹ̀bẹ́ ẹ̀rí báyìí tí ń yí ni. Ẹ wo technology, ẹ wo ibi tó dé. Ẹ wá ń kọ́ nǹkan tẹ́ ń lò 50 years, òní tó wá ń lò lé ní. Textbook 50 years, ẹ tó ń lò lé ní. Ẹ jẹ́ ayé padà. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ọ̀dọ́ wa tí wọ́n ń graduate university, tán bá jáde, kò síṣẹ́. Àwọn iléèwé wa yìí ló yẹ ká kọ́ sí ilé ìkọ́ṣẹ́ ni ó gbúdọ̀ jẹ́, workshop ni kó jẹ́. Universities, polytechnics, higher institutions, workshop ni kó jẹ́. Àyè tó àwọn ọmọ yóò ti máa gba training ni ló yẹ kó jẹ́. Training entrepreneurship ni, bí yẹn ti máa ṣe business ni, vocational training, gbogbo ẹ̀ university ló gbúdọ̀ máa ṣe lé. Wọn ò gbúdọ̀ jáde kan máa wáṣẹ́. Wọ́n ń jáde tán báyìí, àwọn náà bẹ̀rẹ̀ iṣẹ́ ló gbúdọ̀ jẹ́. Wọ́n ń parí university báyìí, wọ́n ń parí polytechnic báyìí, káwọn náà ṣe kíni, káwọn náà bẹ̀rẹ̀ iṣẹ́ ló kù. Pé ṣe pé mò ń wáṣẹ́, kì í ṣe pé mò ń wáṣẹ́. Bákan náà ni gbogbo ibi tí ọ̀rọ̀ ìmúkúmu ti ń wọlé, ẹ̀yin ìjọba ilẹ̀ máa ń parẹ́, ẹ bá wa mójútó àárín yẹn. Ìmúkúmu yìí ń ba ọjọ́ iwájú àwọn ọ̀dọ́ jẹ́. Bákan náà, ẹ̀yin ìjọba, àwọn ọmọ tí wọn ò sí nílé ìwé, tí wọn ò rí ilé ìwé lọ, ẹ dákun, ẹ jẹ́ á mójútó wọn. Wọ́n ní about 15 million Nigerians out of school children, 15 million. Àlùmọ́jìrì wa pọ̀ láàrin wọn. Tẹ́lẹ̀ gbogbo àwọn tó ń bí àlùmọ́jìrì kalẹ̀, ìyà náà fi ń jẹ àwọn ọmọ àlùmọ́jìrì yìí, ìkà sì náà ń ṣe fún wọn. Àwọn òbí wọn, ìkà ni wọ́n ń ṣe fún wọn. Àwọn ọmọ kọ̀ọ̀kan gbọ́dọ̀ padà sọ́dọ̀ òbí ẹ̀. Kí ló bí wọn jọ fúngbà tó máa kó lè tọ́ wọn? Ẹ tó wà ń kó wọn ò lè tọ́ ọmọ rẹ̀, á kó lọ lè bàjọba ni pé mo lè tọ́ wọn tẹ́lẹ̀, ṣùgbọ́n nǹkan báyìí ló ṣẹlẹ̀ tí èfi lọ tọ́ wọn mọ́, ẹ bá mójútó wọn. Ṣùgbọ́n ọmọ kakọ̀ gbọ́dọ̀ máa rìn káàkiri lásìkò tó yẹ kí wọ́n wà nílé ìwé. Ìjọba wo gbọ́dọ̀ fara mọ́. Ẹ má jẹ́ káwọn ọmọ tí wọn ò tí ì pé 18 years kán máa tajà ní títì lásìkò tí yẹ sásìkò ọlúdé. Wọ́n gbọ́dọ̀ wà nílé ìwé ni, wọ́n gbọ́dọ̀ wà nílé ẹ̀kọ́ ni, wọ́n gbọ́dọ̀ wà nílé kéwú ni. Kíjọba mójútó àárín yìí tẹ́ bá fẹ́ kí ààbò kó wà fún lùwà yìí. Ara ń tà lè fi mú ààbò bá lùwà nìyẹn o. Ní ìparí, Òun náà wá ní pé àwọn tó ń gba doctorate nǹkan kan, ìjọba ẹja múra sí ọ̀pọ̀lọpọ̀ wọn tó wà lọ́wọ́ kan wọn, title náà ní ká máa pè ní doctor kìnìkan, doctor kìnìkan. Kò sí scholarship ń bẹ. Wọ́n gbọ́dọ̀ at that level, wọ́n gbọ́dọ̀ máa do scholarship wọn láti máa fi solve problem ta ní láwùjọ ni. Ọ̀pọ̀lọpọ̀ àwọn tó ń kọ kíní yìí, wọ́n kàn kọ̀wé lásán náà fi ń jẹ́ the doctor. Gbogbo òwe tán kọ yìí ń bolo wà? Èrùkó kan bu dàrú níbi kan náà ni, kò wúlò fún kẹ́kẹ́, kò wúlò fẹ́ lómi, ẹlòmí ó kà á mọ́. Ẹ lọ review condition tó yóò fi di doctor. Kámbárí yẹ doctor bá pẹ́, ah, igi ìmọ̀ nìyẹn, bó ṣe yẹ kó rí nìyẹn. Bóyá doctor kéwú ni o, doctor ìwé ni o, ó gbúdọ̀ jẹ́ igi ìmọ̀ tẹ́ ẹ máa bá ìmọ̀ lára rẹ̀. Ṣùgbọ́n kì í ṣe ti ṣe ní Nàìjíríà mọ́ nìyẹn. Kọ́lọ̀n kó ṣàánú ẹnì kọ̀ọ̀kan wa, kọ́lọ̀n kó bá wa tún lé wa ṣe. Bákan náà, ìjọba, ẹ múra sí ọ̀rọ̀ malpractices, káwọn ọmọ máa gbé exam malpractices, ara tó da ìlú rú nìyẹn o. Ẹ fi ń ba ọjọ́ iwájú àwọn ọ̀dọ́, àfi ń ba jẹ́ ni o. Ẹ dákọjá múra sáàrin yìí náà. Àbújọ kan lọ́n bí Ọlọ́run, kọ́lọ́n kó bá wa tún àwọn ọ̀dọ́ wa ṣe, kọ́lọ́n kó sí wọn lólóríire. Gbogbo àwọn ọmọ wa, kọ́lọ́n mọ́ fún wọn pa wá lẹ́kún, kọ́lọ́n kó sí wọn lọ́mọ àlùbáríkà fún wa. Ọlá àjọ kan Ọlọ́run.